Ojúmọ́ tòní. A kí yín káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́. Bí ẹ ti ń wò wá tí ẹ sì ń jẹ ìgbádùn rẹ̀, mo gbà á ládùúrà fún yín, ayọ̀ yóò máa wà nínú ayé yín o.
Àmín.
A wá rọ ẹnì kọ̀ọ̀kan yín lọ́kùnrin àti lóbìnrin, ẹ bá wa share app wa yìí. Bákan náà, kí ẹ lọ sí Play Store, kí ẹ lọ download Orísun Ojoojúmọ́. Bí ẹ bá ti ń wò ó, bẹ́ẹ̀ náà lẹ́sìn máa rí ìbùkún yẹn gbà sí, bẹ́ẹ̀ náà sì ní ògo Ọlọ́run alààyè yóò máa farahàn lórí ayé yín àti nínú iṣẹ́ yín. Òní jẹ́ ọjọ́ Ẹtì. Orí ọ̀rọ̀ wa ni kíkiri ìkìlọ̀ nípa àìgbàgbọ́, ìkìlọ̀ nípa ìgbàgbọ́. Ibi kíkà wa la rí láti inú ìwé Hébérù orí 3 láti ẹsẹ̀ 7 lọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run alágbára, a bẹ̀ ọ́, a rọ̀ ọ́, fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti ní ìgbàgbọ́ kíkún nínú rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Hébérù orí 3, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 7. Nítorí náà, gẹ́gẹ́ bí Ẹ̀mí Mímọ́ ti wí, lónìí bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, ẹ má ṣe sé ọkàn yín le bí ìgbà ìmúnibínú, bí ilé ọjọ́ ìdánwò lé aginjù, níbi tí àwọn baba yín dán mi wò nípa wíwádìí mi, tí wọ́n sì rí iṣẹ́ mi lé 40 ọdún. Nítorí náà inú mi bàjẹ́ sí ìran náà, mo sì wí pé, nígbà gbogbo ni wọn ó ṣìnà lé ọkàn wọn, wọn kò sì mọ ọ̀nà mi. Bí mo ti búra ní ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi. Ẹ kíyèsára ará, kí ọkàn búburú ti àìgbàgbọ́ kí ó má ṣe wà nínú ẹnikẹ́ni yín ní lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n ẹ máa gba ara yín níyànjú ní ojoojúmọ́, níwọ̀n ìgbà tí a bá ń pè ọ́ ní, kí a má bàa ṣe ọkàn ẹnikẹ́ni nínú yín le nípa ẹ̀tàn ẹ̀ṣẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìkìlọ̀ nípa àìgbàgbọ́. Bọ̀dá àti àǹtí, ìwọ náà má ṣe dàbí àwọn ọmọ Ísírẹ́lì. Àwọn ènìyàn Ísírẹ́lì ni wọ́n sìnrú ní ilẹ̀ Íjíbítì lábẹ́ agbára búburú ọba tí í ṣe Fáráò. Ọwọ́ agbára ńlá Ọlọ́run ni ó rà wọ́n padà, tí ó sì gbà wọ́n nípa ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ńlá. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n rí àwọn iṣẹ́ Ọlọ́run, wọ́n gbàgbé ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún wọn. Wọn kò gbà á gbọ́. Wọ́n dán Ọlọ́run wò nítorí tí wọn kò gbàgbọ́ pé Ọlọ́run lè pèsè fún wọn nínú aginjù. Àwọn ènìyàn náà bẹ̀rẹ̀ sí í pòǹgbẹ fún Íjíbítì àti ohun gbogbo tí wọ́n rí níbẹ̀ ju Ọlọ́run lọ. Ṣé ìwọ náà tún ń pòǹgbẹ láti padà sínú ẹ̀ṣẹ̀ ni? Má ṣe aláìgbàgbọ́. À ń kìlọ̀ fún ọ lákòókò yìí nítorí pé àwọn ọmọ Íjíbítì, àwọn ọmọ Ísírẹ́lì, nígbà tí a mú wọn jáde kúrò ní oko ẹrú yẹn láti máa lọ sí ilẹ̀ ìlérí, wọ́n tún sọ fún arákùnrin Mósè, ṣó fẹ́ pa wá sí aginjù ni? Wọ́n tún sọ fún Mósè, kò máa sómi, kò máa sóúnjẹ. Wọ́n gbàgbé gbogbo iṣẹ́ ìyanu èyí tí Ọlọ́run ti ṣe. Ìwọ náà má ṣe gbàgbé iṣẹ́ ìyanu Ọlọ́run lórí ayé rẹ. À ń kí ọ nílọ̀, má ṣe aláìgbàgbọ́, gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Lótìtọ́ nǹkan tó ń lé yẹn, ọwọ́ rẹ ò tí ì bá ọ. Ṣùgbọ́n tó o bá nígbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run ṣetán láti ṣe fún ọ. Kò sóhun nǹkan tó ṣòro ṣe fún Ọlọ́run láti ṣe, àbí nǹkan wà tó ṣòro?
Kò sí ohun tó ṣòro fún Ọlọ́run.
Kò sóhun tó ṣòro, ṣùgbọ́n àìgbàgbọ́ wa ló máa ń jẹ́ kó dàbí ẹni pé a ò rí nǹkan yẹn gbà. Ṣùgbọ́n tá a bá nígbàgbọ́ kíkún nínú Ọlọ́run, a ó rí ohun tí a fẹ́, a ó rí gbà.
Ní àfikún, ọ̀rọ̀ ọgbọ́n kan tilẹ̀ wípé aláìgbàgbọ́ ó rí bí ewé ojú omi tí ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn. A sì rí àpẹẹrẹ yìí nínú ìgbé ayé àti ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì nínú aginjù. Wọ́n ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló parun sínú aginjù nítorí àìgbàgbọ́ wọn. Àwọn tó jẹ́ ọmọ wẹ́wẹ́ nìkan ló dé ilẹ̀ ìlérí. Ìbá ṣe pé ìwọ náà gba Ọlọ́run gbọ́ lónìí, ìwọ náà ìbá la ilẹ̀ ìlérí, ìbá la aginjù tìrẹ kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ísírẹ́lì ni wọn kò la aginjù wọn kọjá nítorí àìgbàgbọ́ wọn. Ìwọ bá tó bá fi èyí kọ́ ẹ̀kọ́ kí wọ́n sì Gbàgbọ́ nínú Ọlọ́run wípé ní tiẹ̀ o, ó là á já. Mo sì mọ̀ dájú, mo sì fi ń dá ọ lójú pé wàá là á já lórúkọ Jésù.
Àmín Jésù.
Àìgbàgbọ́ bìlà tèmi lolúwa ni ọ̀rọ̀ orin wa kan wí. Ó yẹ kó o máa kíra rẹ láyà lójoojúmọ́ tó bá ti ń rí àwọn ìdojúkọ, torí pé kò ṣeé ṣe kí àwọn ìdojúkọ ó máa wá. Jésù ti sọ èyí fún wa tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀. Nítorí náà, múra ọkàn rẹ sílẹ̀ pé nígbàkúgbà tí ìdojúkọ bá farahàn, àìgbàgbọ́ bìlà tèmi lolúwa, Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín Jésù. Ará nínú Olúwa, bó o ṣe gbọ́ ọ̀rọ̀ yìí, mo fẹ́ kó o nígbàgbọ́ kí o sì gba Ọlọ́run gbọ́ wípé òun nìkan ló lè ṣe ohun gbogbo fún ọ. Nínú ẹ̀kọ́ wa tòní, o nílò láti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run kó o mọ̀ pé ó ṣetán láti ṣe ohun gbogbo fún wa. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ọ̀run, jọ̀wọ́ fún wa ní oore ọ̀fẹ́ láti jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.